Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sorry, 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 sorry. Sorry, sorry, sorry. Sorry, àlàyé.
Mo bí tí mo ti bẹ̀rẹ̀. Bí mo bá ṣí láti máa yẹ ó, àjẹpẹ́ òyà aláìmọ̀. Mo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo bí tí mo bá dé. Bí mo bá ṣí láti máa yẹ ó, àjẹpẹ́ òyà. Mo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo bí tí mo bá dé. Bí èmi bá ṣí láti máa yẹ ó, àjẹpẹ́ òyà. Ẹni ẹ bá ṣe lórí ti dúró rẹ̀. Kò dàbí ọlọ́ṣà nílẹ̀ rẹ̀. Mo bí tí mo ti bẹ̀rẹ̀. Ẹni ibi tí mo bá dé. Bí èmi bá ṣí láti máa yẹ ó, àjẹpẹ́ òyà. Mo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo bí tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ, àjẹpẹ́ òyà. Ojú ṣàgbọ́lá láti kàn mí sórí ibi tí o ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ ìjẹ́ níbi tó bá ọ̀kẹ́ láyé? Bí èmi ò bá ṣí láti máa yọ bàbá, àjẹpẹ́ òyà. Mo bí tí mo ti bẹ̀rẹ̀. Mo bí tí mo bá dé. Bí èmi ò bá ṣí láti máa yọ, àjẹpẹ́ òyà. Àwọn mi ò ìgbà kan rí ayé àti ìgbà lójú kan ṣoṣo.
Make way, make way, make way, make way, make way.
Ẹlà ìgbà dáàtì ọ̀sẹ̀ ní màgbé tó ní gbèsè tó sọ̀rọ̀ ẹ̀ láyé. Àwọn ọmọ ẹ̀ ò ebi pa ẹ̀rọ kò tí ì. Ohun títí mo fẹ́ nira fún ẹ̀ òtútù ayé. Aṣọ kìkì àbàlà kan. Kò pẹ́ àdúrà ẹ̀ àtẹ̀kùn ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ. Ṣé o mọ ibi tí o ti bẹ̀rẹ̀? Ǹjẹ́ ìwọ níbi tó gbé ẹ̀ dé láyé lọ? Bí èrè ò bá ṣí láti máa yọ bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.